اللهم إني أسألك
إني أسألك
وأتوسل إليك
وأتوسل إليك بياسين والقرآن الحكيم وبألف لام ميم وبألف لام ميم وبألف لام راء وبسور القرآن وآياته ومبانيه ومقطعه
بياسين والقرآن الحكيم وبألف لام ميم وبألف لام ميم وبألف لام راء وبسور القرآن وآياته ومبانيه ومقطعه وشأنه كله أن تصلي على سيدنا محمد
وشأنه كله أن تصلي على سيدنا محمد
وأن تعطيني
وأن تعطيني سؤالي يا رب العالمين.
سؤالي يا رب العالمين. اللهم يا ذا المن ولا يمن عليك
اللهم يا ذا المن ولا يمن عليك
يا ذا الجلال والإكرام
يا ذا الجلال والإكرام
يا ذا الطول والإنعام
يا ذا الطول والإنعام
لا إله إلا أنت
لا إله إلا أنت ظهر اللاجئين وجار المستجيرين وأمان الخائفين.
ظهر اللاجئين وجار المستجيرين وأمان الخائفين. اللهم إن كنت كتبت اسمي عندك في أم الكتاب شقيا أو محروما أو مطرودا أو مقتلا علي في رزقي فمن اللهم بفضلك ومنك وجلالك وجمالك وسلطانك شقاوتي
اللهم إن كنت كتبت اسمي عندك في أم الكتاب شقيا أو محروما أو مطرودا أو مقترا علي في رزقي فمر اللهم بفضلك ومنك وجلالك وجمالك وسلطانك شقاوتي
واكتب لي عندك في أم الكتاب سعيدا مرزوقا موفقا للخيرات فإنك قلت وقولك الحق
واكتب لي عندك في أم الكتاب سعيدا مرزوقا موفقا للخيرات فإنك قلت وقولك الحق
في كتابك المنزل على لسان نبيك المرسل يمحو الله ما يشاء ويثبت وعنده أم الكتاب.
في كتابك المنزل على لسان نبيك المرسل يمحو الله ما يشاء ويثبت وعنده أم الكتاب.
قولوا الله أكبر.
الله أكبر.
قولوا الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
لا إله إلا الله. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر.
لا إله إلا الله. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
لا إله إلا الله. الله أكبر. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
لا إله إلا الله. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. La ilaha illallah.
Bàbá gbé ní ọ̀tá.
Allahu akbar. Allahu akbar. La ilaha illallah. Ọlọ́run ní bí ọlẹ́gbà kan. Alibarika Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Wala sallallahu alayhi wa sallam.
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 Ẹ pé ya sayyidi ya Rasulallah.
Ya sayyidi ya Rasulallah.
Ẹ pé ya sayyidi ya Rasulallah.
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 Gbogbo ń tó tóbi.
Gbogbo ń tó tóbi.
Ọlọ́run náà ní títóbi wọn.
Olúwa mi náà ní tóbi lára wọn.
Àmọ́ Ọlọ́run wá tóbi ànábì láàrin gbogbo ẹ̀dá tó dá.
Àmọ́ Olúwa mi wá tóbi aṣíwájú ẹ̀dá Muhammad láàrin gbogbo ń tọ́ dá.
Ọlọ́run wá wọlé abá ànábì ti tó wájú rẹ̀.
Olúwa wọlé àbí aṣíwájú ẹ̀dá ti tó Gbogbo tí ń jẹ́ ìran àbànújẹ́.
Gbogbo tí ń jẹ́ nǹkan àbànújẹ́. Èyí tí ń bá ọ fà.
Èyí tí ń bá kó wa wá fà.
Kó wa àti ẹjọ́ ń wọ̀dì mú.
Táwa àti nǹkan náà jọ ń wọ̀dì mú.
Ọlọ́run wọlá wípé wọ́n ló tóbi ju gbogbo ẹ̀ lọ.
Olúwa ọlọ́gbọ́n wa ló tóbi ju gbogbo nǹkan lọ.
Gbogbo àbànújẹ́ ayé rẹ̀, Ọlọ́run kó yanjú ẹ̀ lónìí.
Gbogbo àbànújẹ́ ayé Olúwa bá yanjú ẹ̀ lónìí.
Ó wá sọ ọ́ di ìdùnnú fún ọ.
Olúwa sọ nǹkan náà dìdúró fún wa.
Gbogbo tó lé nú ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run mọ́sàájì ọ̀rọ̀.
Gbogbo tó lé ní àlámàrí Olúwa sẹ́rọ̀.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo tí ń ba ọlọ́kàn jẹ́.
Gbogbo tí ń ba kó wá lọ́kàn jẹ́.
Àti wọ́n tó ń wò wá.
Àti wọ́n tó wò wá lórí mídíà.
Àti wọ́n tó ń bẹ lórí ìjòkó.
Àti wọ́n tá a jọ ń bẹ ń jòkó.
Táàjọ wà ní dúró láàárọ̀ yìí.
Táàjọ wà ń dúró ń jákèmẹ́lì láàárọ̀ yìí.
Tá ń bẹ níwájú Ọlọ́run.
Táàjọ ń bẹ níwájú Ọlọ́run.
Gbogbo tí ń dààmú rẹ.
Gbogbo tí ń kó dààmú bá wa.
Tí ò jọ ráyé lò tó o ti fẹ́.
Tí ò já aráyé lò tó bá ti fẹ́.
Kọ́ wa ń sunkún rẹ̀ síwájú Ọlọ́run.
Táwa ń sunkún nǹkan náà síwájú Ọlọ́run.
Ọlọ́run kó sọ gbogbo ẹ̀ dìdùnnú lónìí.
Olúwa bá sọ nǹkan náà ìdùnnú lónìí.
Wọ́n wílẹ̀ kẹ́nà pé Allahumma.
Allahumma.
Usturni.
Usturni.
Bisitirika aljamila.
Bisitirika aljamila.
Bisitirika aljamil.
Bisitirika aljamil.
Alladhi.
Alladhi.
Zatarta bihi dhataka.
Zatarta bihi zataka.
Fala aynu taraka.
Fala aynu taraka.
Wala yadun tasilu ilayka.
Wala yadun tasilu ilayka.
Ya arhamar rahimin.
Ya arhamar rahimin.
Bí Ọlọ́run bá daṣọ àṣírí bóyá.
Bí Olúwa mi bá daṣọ àṣírí bò ẹ̀dá rẹ̀.
Gbogbo ayé ọmọ wádìí rẹ̀, wọ́n máa parọ́ mọ́.
Gbogbo ayé ọmọ wádìí ẹni kí ni wọ́n máa wá parọ́ mọ́ ni.
Àṣírí bíbò tọ̀dọ̀ Ọlọ́run.
Àṣírí bíbò tọ̀dọ̀ Ọlọ́run.
Tí máa mú ayé parọ́ mọ́yàn.
Tí máa mú ayé parọ́ mọ́ ni.
Ẹlòmíì ò tún wá búra.
Ẹlòmíì ò tún wá búra pé mo fowó kọ́ Ọlọ́run búra, mo fọlọ́ Kùránì búra.
Gbogbo nǹkan ní ẹsẹ̀ rí.
Gbogbo nǹkan ní ẹsẹ̀ rí.
Yóò sì fi búra sí.
Yóò fi búra lérí àlámàrí tiẹ̀.
Alóhùn fàlù Kùránì búra.
Alóhùn fàlù Kùránì búra.
Àlọ́ tẹ ẹni sẹ́.
Àlọ́ tẹ́ǹdì ni orin bákan ni.
À n tó sojú òun.
Ní tó sojú òun.
Òun ò rí ti.
Òun ò rí ti sẹ́bọ̀rẹ̀ òun ni.
Ìbọ̀rẹ̀ òun ni.
Ìbára ilé òun ni.
Agbára kan ló lè wá.
Agbára kan ló lè wá.
Agbára àwọn ní ń kọ owó fún.
Agbára náà ni wá pọ̀ owó fún.
Ìwọ náà ò rí pé tó bá fẹ́ kíyàn yín máa kúnlẹ̀ ni.
Ìwọ náà rí pé tó bá fẹ́ kíyàn máa kúnlẹ̀ ni.
Wọ́n ní wọ́n máa kúnlẹ̀ ni.
Wọ́n ní wọ́n máa kúnlẹ̀ ni.
Àtọ́ mẹ́kẹ́ àtàgbà ni máa kúnlẹ̀ fún.
Àtọ́ máa ké àtàgbà ni máa kúnlẹ̀ fún.
Ibi wọn náà rí.
Sẹ́bi wọn náà rí bébí tí sẹ́nu.
Bọ́ ọba dọ́dọ̀ rẹ̀.
Bọ́ ọba dọ́dọ̀ rẹ̀.
Kò sí ní tó béèrè tí ò ní fún ọ.
Kò sí ní tó béèrè tí ò ní fún ọ.
Wọ́n ní wọ́n máa ná ni.
Wọ́n ní wọ́n máa ná ni.
Bí ọba ti ná nǹkan ṣe.
Bí ọba ti ná nǹkan ṣe.
Ebi wọn náà rí.
Sẹ́bi wọn náà rí bẹ́ẹ̀.
Ebi wọn rí pé mọ́tò tó ní.
Sẹ́bi wọn rí pé mọ́tò tó ní.
Kéégùn.
Kéégùn ní máa bò mọ́lẹ̀ ni.
Ní máa bò mọ́lẹ̀ ni.
Ní máa bò mọ́lẹ̀ ni.
Wọ́n ní wọ́n máa ràjọ kọ́ mágùn ni.
Wọ́n ní wọ́n máa ràjọ kọ́ mágùn ni.
Ebi wọn náà rí.
Sẹ́bi wọn náà rí.
Yorí pé kèé jẹja.
Sẹ́bi wọn rí pé kèé jẹja.
Ibi ọ parí ẹ̀ sínú ni.
Ibi tó parí tiẹ̀ sínú ni.
Ìjọba jẹja yóò kù.
Ìjọba ti jẹja yóò sì kún jánà.
Ebi wọn náà rí.
Ebi wọn náà rí.
Ebo rí.
Sẹ́bi rí.
Orí pé nínú àwọn fámìlì rẹ̀.
Orí pé nínú àwọn ẹbí ẹ̀.
Àwọn kan bẹ tí yà ń jẹ.
Àwọn kan bẹ tí yà ń jẹ.
Wọ́n ní ó gbọ́dọ̀ tọ́jú fámìlì ni.
Wọ́n ní ó gbọ́dọ̀ tọ́jú fámìlì ni.
Gbogbo ẹ̀ wọ́n wá wú gbogbo ẹ̀ mọ́ra wọn.
Gbogbo ẹ̀ ni àtàmà àtàmà wọn wà mú mọ́ra wọn.
Irú oore bẹ́ẹ̀.
Irú oore tọ́lá wọn ṣe fún Tọ́lọ́ máa ṣe fún yàn bẹ́ẹ̀.
Tọ́lọ́ máa ṣe fún yàn bẹ́ẹ̀. Táyé ọ̀pàrọ̀ ẹ̀ mọ́.
Táyé ọ̀pàrọ̀ mọ́ ni.
Tí wo òṣìṣẹ́.
Tí wo òṣìṣẹ́.
Ọlọ́mọṣà ṣe irú oore bẹ́ẹ̀ fún. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá Muhammad Rasulullah. Ọlá sallallahu alayhi wa sallam. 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 Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún ọ. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún ọ. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún ọ. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá àwọn ẹni Ọlọ́run. Kí á tó lọ́tọ́ di pé a jòkó.
Kó tó di pé a jòkó.
Ká tó ṣàdúà.
Ká tó bẹ̀rẹ̀ àdúrà.
Mo fẹ́ fi mẹ́sẹ̀gì kan kí n mú yín mẹ́sẹ̀gì ẹyọ kan.
Àwọn àlùfáà wa ní mẹ́sẹ̀gì ẹyọ kan tó fi ṣàǹfààní fún wa.
Mẹ́sẹ̀gì náà.
Mẹ́sẹ̀gì náà.
Òun ni wípé èsì ọmọ àwọn yìí ni. Òun ni wípé gbogbo ohun tí ó le fún ọ.
Òun ni pé gbogbo ohun tó le fún kó wa wa.
Yóò padà di ẹ̀rọ̀.
Nǹkan máa padà dẹ̀rọ̀.
Má sáré kọjá kádàrá.
Má sáré kọjá kádàrá rẹ̀.
Má sáré kọjá kádàrá.
Má sáré kọjá kádàrá rẹ̀.
Ó máa bá kádàrá wájú ni.
Ó máa bá kádàrá wájú ni.
Kò sí bó ti lè wọ́ mèrè sátó.
Bó ti lè wù kó sáré tó.
Ó bá kádàrá wájú ni kádàrá ó máa wà.
Wájú ni kádàrá ó máa wà.
Bí 20 ọdún tí rélùwé ti ń sáré.
Ẹkú wájú ní Bàbá.
30 ọdún tí rélùwé ń sáré.
Bàbá.
Ẹ máa kí ilẹ̀ kó ẹkú wájú. Ẹkú wájú. Kọ́dà pílẹ̀nì bó ti wà ní yóò kí ilẹ̀ kó ẹkú wájú ni.
Akramakumullah.
Kò sí bó ti lè wọ́ sáré kó mèrè òun sátó. Ó bá kádàrá wájú rẹ̀.
Kádàrá rẹ̀ ó ṣáájú rẹ̀.
Kádàrá ti débẹ̀ sí ọ.
Akramakumullah.
Òun ni àkọ́kọ́ ntọ́lọ́hún kọ́kọ́ dá 50,000 years tí o ti dá ayé tí e ti dá nǹkankan lẹ́yìn ìgbà tọ́lọ́hún ríra rẹ̀ awwalu ma khalaqa Allahu al-qadar.
Akramakumullah.
Àkọ́kọ́ ntọ́lọ́hún kọ́kọ́ dá ní kádàrá. Ọ̀ndà kádàrá òun ni gbogbo nǹkan mi tọ́lọ́hún tún dá lábẹ́ kádàrá ló wà. Sánmà yìí abẹ́ kádàrá ni, ilẹ̀ yìí abẹ́ kádàrá ni, oòrùn abẹ́ kádàrá ni, òṣùpá abẹ́ kádàrá ni, ìràwọ̀ abẹ́ kádàrá ni, àwọn èèyàn abẹ́ kádàrá ni, gbogbo tí wọ́n máa ṣe wá abẹ́ kádàrá ló wà. Kádàrá ló kọ́kọ́ dá. Ó ti kọ́ síbẹ̀, ó ti dá àwọn kádàrá.
Akramakumullah.
Bi 50,000 sana, 50,000 years náà ni Ọlọ́run ò tí ì dá nǹkan kan tó yẹ pé kádàrá nìkan ló dá wà fúnra rẹ̀.
Allah.
Gbogbo ntọ́lọ́run wá dá sáyé, báwo ló ti máa sa eré ọ̀hún tó wàá du steering má kádàrá rẹ̀ lọ́wọ́?
Allah.
Wọ́n bá dẹni tó sógun owó tó lówó tá ló sógun owó, ọ wà nù kádàrá pé yóò sógun owó, yóò sì lówó.
Allah.
Ẹni ó ṣe tó ya wèrè, ọ wà nù kádàrá pé yóò sógun owó, yóò ya wèrè.
Allah.
Tọ́ba rẹni tí ń sanná ní tí ń ṣe wàhálà tí ò rọ́nà lọ, ọ wà nù kádàrá pé yóò sanná ni. Tọ́ba padà rọ́nà lọ, ó ti wà nù kádàrá wípé yóò máa ṣàdúrà, yóò máa bẹ̀mí, yóò tún padà wá dá lóhùn. Bọ́ba rẹni ó lówó tẹ́lẹ̀ tí ò ní ma, gbogbo sábàbí tí òjò lówó máa ti wà nù kádàrá ibi yóò lówó, ọba wa dásìkò kan kò ní máa lò, àwa tó gba lọ́wọ́ ẹ̀ padà. Kí ló pé? Bẹ́ẹ̀ ni, barakallahu fika. Ayé ẹlòmíì Kampala ni, tọ́ba da nígbà kan kò ní dáńgbà kan.
Allah.
Tọ́ba tún dáńgbà kan kò tún ní dáńgbà kan.
Allah.
Ẹlòmíì ayé tó ń wá àtòun àti àìsàn iná ni wọ́n jọ lò ó, yóò sì lo 100 ọdún gbáko, 100 ọdún wọn àtàìsàn ó sì máa lò.
Allah.
Ẹlòmíì wa lo àlàáfíà àmọ́ kò ní lò jà 50 náà lọ.
Allah.
Àmọ́ 50 àwọn àlàáfíà ní ìlú.
Allah.
Ẹlòmíì lo 75 years, 85 years láyé, Òun àtòsí níwájọ́ lò.
Allah.
Ẹlòmíín sì lógójì ọdún kójú báwọn náà lọ, gbogbo ntẹ́yìn wọn pé ó gbèsè láyé ní òsè ọba ṣe gbogbo ẹ̀tọ́ parí tán, a sì máa lọ.
Allah.
Gbogbo ẹ̀ ń kọ́ ń bẹ lábẹ́ kádàrà. Ẹ wá dákun torí Ọlọ́run, èyí tí mo fẹ́ fún yín ní mẹ́sẹ̀jì láàárọ̀ yìí.
Karamakum Allah.
Àwọn èèyàn wọ́n ń pa èèyàn púpọ̀. Ọ̀kan ní Abdulkadir sọ́njọ́ ní pé wọ́n sọ nínú rédíò sóbí.
Insha Allah.
Wọ́n ní ẹ̀gbọ́n ọkọ àbúrò rẹ̀.
Insha Allah.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìyá kan náà lóńdó kọ́hún.
Insha Allah.
Wọ́n ní ó pa àbúrò rẹ̀, ó mú lọ etídò, ó sì du oge orí ẹ̀, wọ́n gbé orí wọn lọ. Iná ni Ọlọ́run ní kún orí. Kí ló wá fẹ́ ṣe? Ọ̀fẹ́ ńlépa kádàrá. Kádàrá téèyàn ò lè fojú rí, tó lè máa fi tọ́ wà.
Allah.
Àbíjọ́ tó rí bá dé ló tó máa pọ̀ yàn dáa. Kò sẹ́ni ó lè máa pọ̀ òun yàn dáa. Àwọn tí wo ìsáàbì, wọn a máa rí fìrífìrí rẹ̀ wípé lágbájá ọmọ yàn rè.
Allah.
Wọ́n wo fẹ́nu mi pọ̀ yàn rè ní fáá tó fi wá kú tó rè wọ́n ọ̀dọ́dọ̀ ẹ̀.
Allah.
A sì ní ebi wọ́n sì lógo mi da, wọ́n sì níra wọ̀ mi da, wọ́n sì ní mo yàn rè.
Allah.
Ẹ ọ yàn rè lóòótọ́, àmọ́ bí kádàrá pamọ́ sí ọmọ rẹ̀.
Allah.
Kádàrá náà ní sọ ní di ntẹ́yìn ọ̀dà láyé.
Allah.
Ọkọ a máa fi nǹkan ìyàwó rẹ̀ sowó torí pé ń lé kádàrá.
Allah.
Ìyàwó wa mú nǹkan ọmọ ọkùnrin ọkọ ẹ̀, wọ́n bá ṣe tán, a sì fi nǹkan nù.
Allah.
A lè gbé fún wa. Ọkọ máa wá gbẹ, ìyàwó máa ró, a sì máa náwó òun lọkọ lérí.
Allah.
Bàbá máa mú ọmọ ẹ̀ nínú mẹ́jọ tó bí alóhùn fẹ́ ọ̀kan lẹ̀ fún òun èso owó káwọn máa fi tó àwọn yòókù.
Allah. Subhanallah.
Ọ̀rẹ́ àtọ̀rẹ́ apara wọn. Irú ẹ̀ òun ni ti èyí tó ṣẹlẹ̀ sí Ramani tó ṣẹlẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni bàbá.
Irú ẹ̀ lòun ọ̀rẹ́bìnrin ló lò. Ẹlòmíì náà lo ọ̀rẹ́ ọkùnrin rẹ̀.
Allah.
Ẹlòmíì á lo ará àdúgbò rẹ̀. Ẹlòmíì àti wẹ́ni tí ó mà rí.
Allah.
A lò torí kíni? Torí ọlá, torí owó. Kí là ń lé kí jama? À ń lé kádàrá kí. Àmọ́ wàláhì àlè bá kádàrá.
Allah.
Torí mi ò tí ì lẹ́ni olówó láyé lónìí tí wọ́n lẹ́nìkan ò ní torí, wọ́n lẹ́nìkan ò ní torí.
Allah.
Ayé rẹ ni olówó tí wọ́n lẹ́nìkan ò ní torí. Kọ́dẹ̀ nìkan lóun number one ní gbogbo àgbáńlá ayé, wọ́n kà gbé number one ni.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ ni ó ní jù ú lọ lẹ́nìkan ọ̀ma.
Allah.
Ọlọ́run o.
Allah.
Ẹ̀mí ìgbà fún ọ téèyàn fi sọwọ́lẹ̀ fún kádàrá, ọlọ́mọṣà jogún ẹ̀ fún gbogbo wa.
Allahumma amin.
Ìwọ́n tó ti jòkó, ó jòkó lé kádàrá mọ́lẹ́nu ni o.
Ọ̀yà dìde.
Ó dìde kí kádàrá tiẹ̀ náà lè bá dìde pẹ̀lú rẹ.
Insha Allah.
Ẹni tẹ́ ń bá wí rẹ.
Ó ti yé, ó ti yé.
À ń sọ̀rọ̀ kádàrá, ọ̀ lè jòkó lé kádàrá mọ́lẹ̀, ọmọ pé ọmọ kí mò sí.
Awìnilẹ̀ amúra.
Ń bọ̀ wá, àní ọmọ máa kánjú fún mi násì.
Hayyakumullah.
Mi ti máa sọ fún gbogbo wa, mo máa sì kò tó yẹ kí n sọ fún ọkọ yá. Ẹ gbàgbé tí n bá ti fún yín nǹkan làákàyè mi ọ̀sán.
Hayyakumullah.
Ọ ajá àwọn èèyàn máa rò pé wọ́n ló mú násì wá fúnra rẹ̀.
Akramakumullah.
Ẹjọ́ wọn máa pè mí mú fún yín.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni, ẹjọ́ wọn máa pè mí mú ní násì tẹ́ ń lò.
Àbá yàtọ̀ sáfà.
Ẹ̀hẹ́n. O rí pé násì tó fẹ́ kà ń ọ̀rọ̀ rẹ̀ ní sọ lọ́wọ́, ẹ̀ ń ṣe kí ló kọ rẹ̀, ẹ̀ ń tẹ́ ilẹ̀ fún lọ́wọ́ ni ìwà gbé násì ń lé lérí bẹ́ẹ̀ mi ti ṣe wá àṣẹ tèmi nu.
Akramakumullah. Kó lè rí dìjò, kó lè rí dìjò.
Ẹ̀hẹ́n, kó lè bá àdídì jòkó, ó fi máa wí pé gbogbo tí mo fẹ́ sọ níbi násì tó mú lọ́wọ́, gbogbo ẹ ti wà nínú ọ̀rọ̀ tí mo ti sọ kalẹ̀ yìí.
Akramakumullah.
Bàbá ka násì yọmọ ajẹ́rìí ọ̀rọ̀ tí mo sọ, èyí lọ́jọ́ wọn máa wí pé mo máa ti ń wí.
Akramakumullah.
Kò ní jásí pé ọmọ kéwú kíní kan wí kíní kan kọ́ láwùí.
Ẹ sábà bẹ́ẹ̀.
Ẹ kí kò sí Ọlọ́run jama.
Allahu akbar.
Ìgbésí ayé rẹ, gbogbo nǹkan rẹ tó ń rò wípé kò mí ń mí.
Akramakumullah.
Kéde bí ti ń lọ ni tọ́ba lè fẹnu sọ bí tọ́ yẹ kó fẹnu sọ, wọn ò rí wípé ayé ọmọ kọ wáyé.
Insha Allah.
Èmi rí ẹnìkan, wàláhi làzim, àbáyẹ ti wá kú, ó lo 68 years láyé. Nígbà tó kù nǹkan bí ọdún 3 tí ó kú, lápàdé bí òde kan tí bàbá náà ń sọ wípé ń sọ fáwọn àbá, ó ní ẹ bá wọn tọrọ káàkiri àmọ́ dà.
Allah.
Ó ní ẹ bá wọn sọ fọlọ́hún, ó mú wà sóbì àméjì wá, ó ní ẹ bá wọn sọ fọlọ́hún káàkiri àmọ́ dà.
Allah.
Ó ní tó jẹ́ ní ẹ bá ń sọ fọlọ́hún káàkiri àmọ́ dà ni pé ó lóun ti di 60 ọdún àti 5 báyìí, ọkọ̀ ọdún 3 jókòó. Ó ní mo ti di, ó lóun ti di 60 ọdún àti ọdún 5. Ó ní jọ́ tóun ti ń lo ayé bọ̀, ó lóun ọmọ ayé tí wọ́n ń ta aṣọ òun ọ̀rá sórí wọ́n yé sì ibùn tuntun, wọn òbùn tuntun rí pé tí wọ́n bá lókùn tí wọn ò lò mọ́ ni wọ́n fún un.
Allah.
Ó sì wà ní 65 years. Ọlọ́lẹ̀ kejì, ó lóun bí ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin tóun bí, ọmọ kan ọ̀tẹ́wọ́ gba òun ò fún ọmọ àwọn olówó oúnjẹ àárọ̀ nílé tọ̀sán àbí talẹ́rí.
Allah.
Wọ́n á máa bọ́ òun pẹ̀lú àwọn ọmọ òun kọ́ ni.
Allah. Subhanallah. Subhanallah.
Ó ní bóun bá nawọ́ sóore, ó ní kò ní wá.
Subhanallah.
Bóun bá dọ́dọ̀ ẹni tó yẹ kó ṣàánú òun, ó ní kò ní ṣàánú yọkàn fún òun lóúnjẹ tó wọn jẹ náà ni. Kò sí bóun tẹ́lẹ̀ wọ ké tó wọn ní ṣàánú òun. Ó ní gbogbo ibi téèyàn wá ọlá, téèyàn wá orí dé lòun wá dé. Ó ní àmọ́ òun náà bá wá sáyé kó òun lọ lé kádàrá náà mú. Àmọ́ àwọn àfáàn abẹ́yẹn àfáàn sọ wípé bẹ́yẹn bá sáré kọjá kádàrá, yọ jẹ ntí ó yẹ kó jẹ lọ́hùn, yọ jẹ tán láyé tí ò ní bá nǹkan kan lọ́hùn. Nígbà ìjà pé àwọn làwọn ọ̀pẹ́ sí lòun náà bẹ̀ kan wá jòkó tí àsìkò tí àyè ó fi tó àsìkò ó tó pọ̀ dọ̀hùn.
Allah.
Ọ ni a bá ń sọ fọlọ́hún mo gbogbo àti ọba ya kó jọ rọrùn fún un, báyé ò ti rọrùn fún un yìí, kọjá lókè àmà wọn rọrùn. Ọwọ́ fi wà sóbì àméjì lẹ̀ níjọ́ náà, gbogbo ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sunkún ni.
Allah.
Àwọn yẹn wá ń dáwó fún bàbá yìí. Ẹnìkan wá ní òun ó fún lásọ tuntun tí ọjà sí wípé nínú ìgbésí ayé rẹ̀ ọwọ́ sọ tuntun láyé rí.
Allah.
Ẹni wá fún ní aṣọ jíní ọ̀pá márùn. Àwọn yẹn wá dáwó fún pé wọ́n lọ lè fi wọ́n lè fi ràn.
Wọn kálukú wa ń sunkún ọwọ́ ni ọlẹ́kùn tẹ̀ ń sun yìí, Ọlọ́run ti sun ẹkún tẹ̀ ń sun yìí nísìn, òun ti sun gbẹ̀yìn ọtọ́gbọ̀n ọdún.
Allah.
Lérí wípé bó lọ́rọ̀ wọn ti wá rí báyìí. Ẹnìkan nù ni, ẹnìkan ò sì jìyà rí sẹ́mi pé lẹ́yìn oníṣẹ́ kọjọ́rọ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ò wá jìyà rí, obìnrin wa sọ wípé njọ́ tóun ti ń bẹ láyé, òun ọmọ tí wọ́n ń pè níyà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ náà ń bẹ lábẹ́ kádàrá. Mo rí ẹni tó bí ọmọ méje tí méjèèjì ò sì jẹ́ nǹkan kan.
Allah.
Ìnira ni àwọn ọmọ méjèèjì wọn. Wọ́n tún wọ́n lè báyà wọn àti bàbá wọn wípé kí lẹ ṣe fọlọ́run tọrọ àwọn tí ń dàrú báyìí, ẹ sì bá wọn wá nǹkan ṣe sí ìyá ní kò yí àwọn, bàbá ní kò yí àwọn náà. Mo sì rẹ́ni tó bí ọmọ ẹyọ kan, tọ́wọ́ ẹgbẹ́ ọmọ ẹyọ kan àwọn náà ní òkú tí gbogbo lédì mú.
Allah.
Ọmọ ẹyọ kan náà ló bí, ẹyọ kan àwọn náà wà lóko tí gbogbo lédì mú tí wọ́n fi mí.
Allah.
Gbogbo ẹ̀ ń bẹ lábẹ́ Awin alayka wá dáhùn báwọn.
Kádàrá.
أون الأمر.
Awin al-amra alayka ta'ishu fi raha.
كل ما أونت إلا سيئ ليس أمر المرء سهلا كله.
Ee.
إنما
Bí bá ti tú fún yín tán, ẹ mú lọ́wọ́ kẹ́ máa lè lò. Bẹ́ẹ̀ ni.
تطلب الراحة في دار الأنا.
Ó ti dúró wọn, Ọlọ́run jò sórí ire lẹ́sẹ̀ òru ọ́, ó sì kí kò sí ìnira. Ee.
يطلب شيئا لا يقول.
Awin al-amra ta'ish fi rahatin.
أون الأمر.
Awin al-amra, jẹ́ kí ọ̀rọ̀ rẹ, mo fẹ́ digbá, mo fẹ́ dàwó, mo fẹ́ tó báyìí, mo fẹ́ dà báyìí, yọ ọmọ níwọ̀n bá kò sí ní tó lè dà láyé tó lè dòkú.
أون الأمر تعيش في راحة.
Muhammad Lawali ó di nǹkan láyé, ó dòkú.
أون الأمر تعيش في راحة.
Baba Saraki ó di nǹkan láyé, ó dòkú.
أون الأمر تعيش في راحة.
Abiola jẹ́ nǹkan láyé, ó di nǹkan láyé ńgbà tí ń lo ayé, gbogbo ayé mà pé èèyàn ń bẹ ayé mi ńgbà tí ń lò, ó dòkú.
أون الأمر تعيش في راحة.
Adédìbú nìbàdàn ó lo ayé, ó mi ilẹ̀, ó mi ìlú, ayé ọ̀hún gan mà pọ̀ wá ọ̀tá Adédìbú náà mà wípé èèyàn ni kátó kọ́ rẹ̀ tòun tí bó ṣe ní gbogbo ẹ̀ náà tó, ó dòkú.
أون الأمر تعيش في راحة.
Bàbá tó dé ìdí àgbọn tóun àti Buhari jọ lò ó, wọ́n lò ó, wọ́n wáyé ayé màgbá wá, ó dòkú. Buhari tí wọ́n jọ lò ó tóun bẹ láyé táwọn rò pé òun ò ní lọ ni, òun náà tún lọ.
أون الأمر.
Kílẹ̀ yẹn tó dà láyé tí Buhari ọ̀dà láyé tí Buhari dà ń bọ̀ farabalẹ̀ àfa pa pé àwọn ọmọ násì tèmi yàtọ̀ fún násì àwọn tí ọmọ tí wọ́n wì.
ياكم الله.
Yẹ máa tú kéwú náà kó tó máa kémi. Buhari ńgbà tí ń bẹ ogun sẹ́yìn pé ọ̀dà láyé lọ́dà láyé òun, ọ̀dà Dangote ò tó, Ọ̀tẹ́dọ́lá ò tó, kọ́dà bàbá láwọn lówó jù lọ, wọ́n sì láwọn ní gbogbo nǹkan jù lọ, àníbi tó wà níṣẹ́ pàápín bí èèyàn dé láyé náà nù ni kò sí bòmí ìmọ̀lẹ́yìn bí ọ wà ní òun ni kéèyàn jẹ́ first citizen, àkọ́kọ́ èèyàn ní gbogbo Nàìjíríà. Ó wá jẹ ọdún 8, ọkọ̀ lu ọdún kan lógún, ó tún lu 8, ó sì wá lu gbogbo ẹ̀ tó, ó wá lóun lè fẹ́ yẹn tì, òun lè sinmi kó wọn máa jẹ gbogbo tó ń kó jọ. Ọlọ́run nínú wọn bá náà lọ́jọ́ ń bẹ máa bọ̀ wá.
لا إله إلا الله.
Ń bẹ nù sáré nísìn awinil amúra.
أون الأمر تعيش في راحة.
Bàbá wa Sàró, bàbá wa Muhammad Jima Sàró tó bàbá wa Aminu Layi Sàró, bàbá náà kú, ọmọ ẹ̀ Aminu Layi Sàró, ọlọ́lá ni wọn. Tani ọmọ family Sàró family, tani ọmọ pé èèyàn ńlá ni wọn. Wọn lọ ayé, ayé mà kí wọn wá káì Ìlọrin mà wípé Sàró ń bẹ. Wọn lọ ọlá, wọn lọ gbogbo ẹ̀ láyé, wọn padà dòkú bí wọn ti lónù Akálà ayé bẹ̀ kọ́. Ó lo ayé dáadáa, ó padà dòkú. Kàrímù Àdìsá ní Ìlọrin, ó lo ayé dáadáa, ó padà dòkú.
الله.
Gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n padà dòkú ni.
أون الأمر تعيش في راحة.
Bẹ́ẹ̀ni. Dr. Jima, ok, Dr. Jima tó ní Denic hospital, wọ́n yẹ sẹ̀sìn wọn náà láàárọ̀ yìí ni tó ní Denic ní ọjà ya, ọmọ gbogbo nǹkan tí yẹn fi ṣe wòsàn bẹ́ẹ̀ ni bá fẹ́ bọ́ ọmọ bí wọ́n ti du ẹ̀mí nǹkan má bọ́ ẹ̀mí tiẹ̀ ọ fẹ́ bọ́ kò rí ẹ̀mí ara rẹ̀ dù, ọ padà kó mbẹ̀ náà ni.
لا إله إلا الله. أون الأمر تعيش في راحة.
Ẹ bá ń pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
الله أكبر.
Ẹ̀hẹ́.
أون الأمر تعيش في راحة.
Ẹ.
كل ما أونت إلا سيئ.
Dr. Beki hospital, àgbà dókítà ni wọ́n máa ṣe gan-an, kò sẹ́ni tí ọmọ Beki ó kù láyé tòun ti gbogbo ntọ́mà tí wọ́n fi mú ẹ̀mí dùn ṣe bọ́dọ̀ àwọn yìí làwọn máa sáré lọ bí nǹkan kan bá ṣe wá torí kẹ́mi ọmọ bọ̀ ẹ̀mí tí wọ́n lọ́bọ̀ ni.
أون الأمر.
Gbogbo àwọn tó ní ọlá wọn ní gbogbo ẹ̀ ẹ wọ àwọn lọ́ba lọ́ba tí wọ́n ti lọ gbogbo lẹ̀ Yorùbá, wọn kúlera wọn ni eléyìí bá lọ tọ̀hún náà lọ ìbágbá ìbọ́lá ayé níbẹ̀ lọ́wọ́ wọn. Ọlọ́run ní ẹ jùlẹ̀ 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 yọmọ bọ̀ wá. Wọ́n sì jùlẹ̀ fọlọ́run, wọ́n sì lè ba Ọlọ́run òun tọ́lá àti gbogbo tí wọ́n ní wọ́n déwájú Ọlọ́run. Ọlọ́run ní kílẹ̀ múdé wọ́n tẹ́ wọn pa àmú nǹkan kan wá.
لا إله إلا الله.
Ọlọ́run lẹ́sìn wọn nígbà tẹ́ ń lọ náà yẹ mú nǹkan kan lọ, ẹ̀sìn bá wọ̀ ẹ̀ tó mú nǹkan kan wá. Ẹ̀hẹ́n, nǹkan méjì wá bẹ́ẹ̀ yà yìí nínú kọ́ jẹ ìyà àbí kọ́ jẹ̀kẹ́, èyí tó bá mú dé yà yìí láàfin mà.
أون الأمر.
Ẹ dákun, eléyìí mo fi sọ, eléyìí mo fi eléyìí sọ fún yín, mo fi sọ fún yín ni àwọn ọmọ kékèké tí wọ́n ní ọlá, tí wọ́n lówó, tí wọ́n ní nǹkan, tí wọ́n ò dúró lò ó, wọ́n sì lọ. Ẹrú Ọlọ́run kan nínú àwọn tó lọ hajj tó lọ yìí, ọ̀dàrà hajj náà ni orun tó sùn lálẹ́ náà ni òjì má làárọ̀.
لا إله إلا الله.
Ẹrú Ọlọ́run kan òun náà sì kọ́lé, ń múra yóò sí ilé ọ̀hún, gbogbo nǹkan tọ́ra kalẹ̀ pé wọ́n fi sí ilé níṣìlẹ̀ kú ọ̀la.
Iná ló kú, gbogbo ń tọ́ra kalẹ̀ wọn èso kú ẹ̀.
La ilaha illallah.
Ọ̀kan náà fẹ́ sẹ́yàwó ń jò ní ìhà aṣọ kí aṣọ ìyàwó ń ha káàkiri ibi títí ń ha aṣọ kí náà ni mọ́tò ti kọlù, ó sì kú. Gbogbo àwọn àṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí àti gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ó yẹ kó fún ńlá káyì kọ́ ọ má sáré ayé, kọ́ ọ sáré ayé òkú, kọ́ ọ sáré ayé òkú. Àmọ́ tó o bá sáré rẹ̀ ò ní bọ́hùn re, bọ́ ọ bá sáré rẹ̀ ọ bọ́hùn re. Bàbá dáa fún ọ tó yìí rẹ bá pé, tó o bá jó ńlá káyì, ó sì jẹ́ni tó ní ńlá káyì, tẹ́rì rẹ pé dáadáa, tẹ́rì rẹ ọ̀dàrú. Èyí tó dáa fún ọ ni kó o mú kọ́ ọ sá eré ọ̀run, kọ́ ọ má sáré ayé torí kó o lè bà bọ́hùn re.
Awìn ilé amúra.
Ẹ jẹ́ mo fẹ́ dà ọ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ dà, ẹ jẹ́ ọmọ níwọ̀n bá lọ́kàn yín o.
Awìn ilé amúra tẹ̀ ń ṣe fi ra.
Tẹ́ ẹ sì fi ráhà. Ẹ máa bẹ́ẹ̀ nù fọkànbalẹ̀, farabalẹ̀, ọkàn rẹ balẹ̀, àbọ̀kàn rẹ ọbalẹ̀.
Ọkàn balẹ̀.
Ó rí i pé ọ̀pá ọmọ ọlọ́mọ.
Alhamdulillah.
Ọ̀pá ọmọ ọlọ́mọ tó òfin ráyé lò, ọba tèèyàn jẹ́ tó òfin ráyè rẹ lò. Ayé aláyé kọ́ ló ń lò, ayé tiẹ̀ ló ń lò. Tọ́mọ èèyàn ọ̀tọ́wọ́ rẹ bàjẹ́ tó òfin ráyè rẹ sí. Ọ̀ ń jẹun, ó mu gàrí, ó mu mi, ẹ̀ sì ń lọ lẹ́nu rẹ bí tọ́rọ̀ rà lọ ni má pé wọn náà fẹ́ dàbí lágbájá, àgbákò tí lágbájá ó ṣe ọ́ padà sí.
Kullu ma awanta illa sayyi'un.
Gbogbo ntọ́ ọba mú ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ yọ padà rọrùn fún ọ. Bọ́ ọba ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí, bọ́lá wọn ọba tiẹ̀ tara rẹ pè ọ́ lọ́lọ́lá, ó lè tara ọmọ rẹ pè ọ́ lọ́lọ́lá.
Laysa amru liman.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ pé àwọn ọmọ yín jòkó. Ẹ̀yin mùsùlùmí, ẹ láàkì síbi kẹ́ ẹ má máa ṣe wáàsí fáwọn ọmọ yín. Ta ni sọ fún ọ pé sàfà? Ta ni sọ fún ọ pé sọ wáàsí? Òdìgbà téèyàn bá kéwú kó tó dán wáàsí, ẹnu tó bá gbọ́ lẹ́nu àfà, èyí tó ń gbọ́ lẹ́nu àtàyè àti èyí tó ń gbọ́ lẹ́nu gbogbo àwọn àfà àti ṣe wáàsí, èyí tó ń wò lórí mídíà, ó dáa fún wọ̀ọ̀yà. Tẹ́ ẹ bá kírun tán lásùbà, káwọn máa yóò jòkó kọ ṣàdúrà fún wa, wá ṣe wáàsí fún wa bí bá ti lu ayé rè. Àwọn ìyá àjọ wọn kọ́ ọmọ bá ti lu ayé, torí bàbá lè má ráyè. Ẹ̀yin ìyá ni ẹ pè àwọn ọmọ yín. Bàbá yẹ pé ẹ máa ń kọ́ àwọn ọmọ yín bí wọ́n ti lu ayé láti kékeré ni, wọn ò ní dídàkudà tí wọ́n dà lónìí.
Laysa kullu li amri.
Ẹ ti fa àwọn ọmọ lẹ́ẹ̀kan bí wọn kalẹ̀ ní ẹ̀ tọ́jú wọn mọ́. Ilé ìwé, owó iléèwé lẹ̀ ń san. Ẹgbẹ́ wàláyé ń tọ́ ma mi kọ́lá yín sanwó iléèwé bọ́ọ̀ sẹ́gbẹ̀rún owó iléèwé tó ọba tí ọba ní home knowledge. Home knowledge, wàláhi azim, is the best legacy.
Inshallah. Hayyakumullah.
Home knowledge is the best legacy.
Inshallah.
Kò sí legacy kan tó tó home knowledge. Gbogbo iléèwé tó ọmọdé bá wọlé àti yunifásitì tó bá lọ, tí ọba ti lẹ́kọ̀ọ́ lé, wàláhì yọ sọnù. Ìwọ ọ̀yá rẹ̀ gan kò ní padà jẹ́ dùnú fún ọmọ tó bá yá.
Laysa amru liman sala kulluhu.
Ọ̀rọ̀ mẹ́ẹ̀dá ò lè, gbogbo ọ̀rọ̀ mẹ́ẹ̀dá gbogbo ẹ̀ náà kó lè di rọrùn.
Innama al-amru sa'ulu wa hasu.
Bẹ́ẹ̀ pé gbogbo wa náà la lè jẹ́ èèyàn. Nígbà míì ń bẹ, ẹlòmíì ìbànújẹ́ láti sí, ẹlòmíì ìdùnnú láti sí. Ẹni a bá ti dùnnú sí, kó má yọ̀, torí ìbànújẹ́ ń padà bọ̀ wá. Ẹni a bá ti ìbànújẹ́ sí, kó má bànújẹ́ púpọ̀, torí ìdùnnú ń padà bọ̀ wá gbà. Méjèèjì ń gbà fúnra wọn ni. Kò sí olówó ọ̀hún ń bẹ láyé tí ò ní ìbànújẹ́ la. Kò sí ọlọ́lá ọ̀hún tí ń bẹ láyé tí ò ní ìbànújẹ́ la. Àwọn ọba lẹ́rù pàtí débi tí wọ́n ń lọ, ìbànújẹ́ ń bẹ lára wọn.
Hayyakumullah.
Àwọn ni wọn ò ní sọ fún wọn tọrọ bò ní jáde sẹ́rí àgàbọ̀ wa nítorí ẹgbàá mi o láti jó ní ìkọ́lá yẹn ìgbádùn òun kò ní sọ yọ pa á mara, torí wípé ọba ni wọn ni àti gbọ́ kálọ́ba ní tún wọn ńlá làkàlà ni wọ́n tún lékì lójú oorun.
Innama
Ó ní ìbànújẹ́ bọ́ bẹ́ẹ̀ lómi ò lára ọmọ, yóò lára yàwó, bọ́ mi ò lára yàwó, yóò lára ara rẹ̀ gan tí ò ní ní fọkànbalẹ̀. Àìní fọkànbalẹ̀ gan bàbá àbànújẹ́ ni.
Inshallah.
Ẹ juwọ́ lẹ̀ fọlọ́n, ẹ jọ́ ọ̀rọ̀ lẹ́mìí.
Tatilu burata fi dari ana.
Ilé tó ń wá ìfọkànbalẹ̀ ńbẹ̀ yìí, ilé ìyà ni. Àfarabalẹ̀, ilé tó ilé ayé tá a wà yìí, àgbákò ni.
Fi dari ana.
Ilé ayé tá a wà yìí, ilé òṣì ni.
Fi dari ana.
Ilé ayé tá a wà yìí, ilé ọ̀fọ̀ ni.
Fi dari ana.
Ilé ayé tá a wà yìí, ilé òfò ni.
Fi dari ana.
Ilé ayé tá a wà yìí, ilé ìbànújẹ́ ni.
Fi dari ana.
Ilé ayé tá a wà yìí, ilé ìnira.
Fi dari ana.
Ilé ayé tá a wà yìí, ilé fìtínà, ilé mùsíbà, ilé tí ò jẹ́ nǹkan kan, ilé òṣì, ilé ìpayín kékeré, ilé ìparun, ilé wàhálà, ilé banza banza. Ilé ayé tá a wà yìí, ilé asán ni, ilé asán ni. Bọ́ ọba rí jẹ lónìí, o lè má rí jẹ lọ́la. Báwọn èèyàn bá ń bínú, tọ́ bá lówó, wọ́n máa bínú rẹ̀. Bó o ti lówó, wọn ò ní fi ọ lọ. Bọ́ bá débẹ̀, wọ́n máa bínú rẹ̀.
Tatilu burata fi dari ana.
Má gbàgbé ara rẹ, má rò pé olórí fọkànbalẹ̀ ń bí ọ wáyé o. Má rò pé inú ilé ayé tó wáyé ibẹ̀ ní sinmi wà. Kò sí ìsinmi kan láyé, wàhálà ni. Ìjọ tó ọmọ bá ti dáyé ló ti bẹ̀rẹ̀ wàhálà. Yóò ṣe wàhálà ń fa tí ó fi lè bá Ọlọ́run náà ni. Eré wàhálà òun náà kémi àti ẹwà yìí sí. Obìnrin mi, àwọn náà tún máa ju ìdí sáyé.
Inshallah.
Wọ́n máa rè ìdí sáyé. Wọ́n ní gbogbo ayé wá wo bí di àwọn ṣe rí. Àwọn tí wọ́n sì ń wo bó ti rí wọn náà, àwọn náà wọ́n padà fún ìdí ọ̀hún kánsà.
Tatilu burata fi dari ana.
Ẹlòmíín náà wà lóyún, ọmọ wa jó, yọmọ jó TikTok, yọmọ jó dáadáa, ó lè wá sọ́ọ̀bù ẹ̀ àgbọ̀ wa nǹkan kan ọ̀ dà bẹ́ẹ̀. Àmọ́ mi sẹ́kì tó ṣe ni pé kí n correct rẹ, yóò wá kọ́ síbẹ̀ pé happiness is free, happiness is free, happiness is free. Yóò wá kọ́ síbẹ̀. Mistake ẹ̀yọ̀ kan tó ṣe nu. Happiness bá wà free ni, èsì tó ra data.
Inshallah.
Happiness bá wà free ni, èsì tó ra fóònù. Happiness bá wà free ni, aṣọ tó o bá lò lónìí, àbí kó tó máa wá sọ mi tó wọ̀ lọ́la lérí TikTok. Ẹnu kọ́ ń wá owó aṣọ, kọ́ ọ̀rọ̀ aṣọ kan lónìí, kọ́ má tún lo tàná lónìí, kọ́ má pe aṣọ kan náà níbi ṣe TikTok rẹ̀ tó ń fi ra aṣọ gbogbo ìgbà wọn náà. Happiness rẹ̀ ò free, ọ̀n wà báyìí kíláàsì ni.
Tatilu burata fi amri ana.
Gbogbo tí ò ní rọrùn lọ ń wá.
Khaba ma yatlubu shay'an la yakun.
Ó tọ̀ ń sọ̀fò, ó tọ̀ ń pòfo, ẹni tí ń wá ní tí ò lè rí. Ètè mi àti ẹ ò lè rí, òun náà ní ká máa bẹ lọ gbére. Àlè rí o, àlè rí ká máa bẹ lọ gbére o. Àmẹ́nu tó bá lò ń bẹ̀ ló pẹ̀lú dáadáa, torí jọ́ tó lọ lè jábọ̀ fọlọ́run. Bọ́ bá fa lọ́nà tí ọ̀dà tó wá wì, wọ́n kì bọ̀ sílé ọlẹ́rí wì, wọ́n wá kánkọ́ wù sí ọlọ́wọ́ wì, wọ́n wá pè ọ́ pé ọmọ lọ́nu sàárè wì. Wọ́n bá dẹnu sàárè, àwọn màláíkà ọmọ wa lù ọ wì. Wọ́n bá dá kìyàmọ̀, wọ́n tún máa wá pè ọ lọ́nu ná, wọ́n máa wá jóná wì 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 wì.
La ilaha illallah.
Wọ́n máa bá àrí bẹ̀ fún ọ.
Inshallah.
Ẹ gbìyànjú.
Tọ́.
Ẹ gbọ́ wá sí.
Ọ̀dọ́wọ́ wa.
Ẹ gbìyànjú, ẹ gbọ́.
Ọ̀dọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ gbọ́ abẹ́ gbọ́ jàmá.
Gbogbo wa la gbọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a sọ yìí, ẹ gbọ́ abẹ́ gbọ́ jàmá.
Gbogbo wa la gbọ́.
Ẹ jùlẹ̀ fọlọ́run o.
Inshallah.
Ẹ jùlẹ̀ fọlọ́run o.
Inshallah.
Ẹ má bọ́ Ọlọ́run fa o. Ẹ má bá àwọn tí ń fa fa o. Ẹ sọ fáwọn ọmọ yín, ẹni wọ́n dákun, ẹni wọ́n dákun, ẹni wọ́n dákun, ẹni wọ́n dákun. Gbogbo àwọn èèyàn ni wọ́n ti dẹ́rù ayé bàbá àwọn kan láyọ̀ parẹ́. Májúmọ́ àná, májúmọ́ òní, májúmọ́ òní, òní yọ parẹ́. Ayé òun làwọn àti ọ̀parẹ́ yìí. Ọ̀ bí wọ́n tó rí bẹ́ẹ̀ aṣọ òní mà ó lò sí bójú wókò wókò. Ọ̀ ń bá Ọlọ́run dun steering. Ọlọ́run tó ní ayé, tó ṣètò ayé, ọwọ́ aláyọ̀ parẹ́. Bóyá tó lójú oorun ni kó wọn kù. Ìwọ́n ga tó olókùnrin sìn òkú mọ́ni sìn.
Alhamdulillah.
Tọ́wádìí kò rí nǹkan kan, alọ́ba tó ní ayé náà ní ọkàn kan rẹ̀ lẹ̀. Ọjọ́ tí ó bá payé rẹ, pásítọ̀ kan tí ó sọ fún wa, àáfàá kan tí ó sọ fún wa, tọ́lá nìkan kan ọmọjọ́ tó dáa, kò sẹ́ni tọ́mọ̀gbà tí ó parẹ́.
Jalalukallah.
Wá sí mi fún yín nù ni.
Hayyakumullah.
Ọlọ́run ṣàánú yín.
Àmín ya Allah.
Subahana rabbika.